Sọ̀ láyọ̀.
Ó ti yá, ẹ dákẹ́. Ení, èjì, ẹ̀ta.
Madam, arábìnrin, arákùnrin, ẹ káàárọ̀. Láti ibi iṣẹ́ president ni a fẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ìdùnnú àwọn nǹkan kan lọ́dọ̀ president wa. Àkọ́kọ́ tó fẹ́ sọ̀rọ̀ fún gbogbo ìlú gẹ́gẹ́ bí ọ̀gá ìlú ni. Ẹ káàárọ̀.
Báwo ni?
Ní inú ìbò tá a dì lọ́sẹ̀ tó kọjá, pípọ̀ èèyàn ló dìbò fún yín lẹ́sìn wà bí ìrètí ìlú wa. Kí ni àwọn nǹkan pàtàkì tẹ́ fẹ́ ṣe lákọ̀ọ́kọ́?
Àìmọ̀ iṣẹ́ ló wà nílẹ̀, ṣùgbọ́n gẹ́gẹ́ bí mo ti sọ nígbà tá a fẹ́ dìbò, nǹkan méjì ní pọ́n mi lójú. Lákọ̀ọ́kọ́, mo fẹ́ tún gbogbo nǹkan tó kan ilé ìwé ṣe.
Ọkọ mi, ọkọ mi wá, tètè wá, wọ́n fi ẹ́ hàn ní TV.
Torí mo fẹ́ kí àwọn ọmọbìnrin wọn ráyè lọ iléèwé dáadáa. Nǹkan kejì tí ń pọ́n mi lójú ni ọ̀rọ̀ àrùn AIDS.
Tètè wá.
Á ṣàgbára kéèyàn púpọ̀ má tún kó kòkòrò náà mọ́ láti ráyè tún ayé àwọn ọmọ wa tó ní HIV lára ṣe.
Ẹ ṣeun, Mr President. Ẹ sọ lẹ́ẹ̀kan wípé ẹ fẹ́ ṣe nǹkan láti tún ayé àwọn èèyàn pẹ̀lú HIV lára ṣe.
Ó dàbí àlá. Ọkọ mi president ló wá.
Kí wọ́n ráyè ní ìfọ̀kànbalẹ̀.
Ẹ wo bó ti yá inú TV.
Ǹjẹ́ ẹ lè ṣàlàyé díẹ̀ fún wa?
Bẹ́ẹ̀ ló sì fẹ́ràn ìyàwó rẹ̀ gidi. Bẹ́ẹ̀ ni a fẹ́ fi gbogbo agbára wa ṣiṣẹ́ gidi pẹ̀lú ìdùnnú lórí ọ̀nà tó ṣòro, gẹ́gẹ́ bí mo fẹ́ gbógun ti àwọn ìkọ̀sílẹ̀ pẹ̀lú ìpọ́njú tí àwọn èèyàn tó ní HIV lára máa ń pàdé. Ṣó balẹ̀ fún yẹ? Ṣùgbọ́n bákan náà ni mo fẹ́ fi gbogbo agbára mi fi ran àwọn ènìyàn wọn tí àrùn burúkú náà kàn lọ́wọ́.
Kó balẹ̀. Ó gba abẹ́rẹ́, ó sì kún dùbúlẹ̀. Mi lọ wo lẹ́yìn ìpàdé tí mo fẹ́ ṣe láàárọ̀ ọ̀la.
Ṣùgbọ́n kí ẹ̀kan tó rí irúfẹ́ ìrànlọ́wọ́ bẹ́ẹ̀, ó ṣe pàtàkì kí wọ́n ṣe ẹ̀jẹ̀ wọn wò ná, kí wọ́n fi mọ̀ tí wọ́n bá ní àbí wọn ní kòkòrò HIV lára.
Ó sì dùn mí fún un. Bẹ́ẹ̀ kan náà ló sì dùn mí nítorí pé
Èyí ni nìkan nígbà náà á
o ò ní lè tẹ̀lé mi lọ ìlú lílọ èmi nìkan.
wá sí ilé ẹ̀jẹ̀ ṣíṣe púpọ̀ káàkiri ìlú wa gbogbo.
Madam aya ọ̀gá ìlú, a dúpẹ́ lọ́dọ̀ yín gidi fún gbogbo nǹkan tẹ́ sọ àti gbogbo nǹkan tẹ́ ṣe fún ìlú. Nísìnyí ẹ̀yin arábìnrin àti arákùnrin, ẹ sọ̀rọ̀. Madam.
Ẹ ṣeun. Madam aya ọ̀gá ìlú, ẹ̀yin arábìnrin tẹ wá, ẹ̀yin ọ̀rẹ́ mi, báwo ni? Lákọ̀ọ́kọ́, mo fẹ́ kí àwọn làákàyè tí aya ọ̀gá ìlú tó sọ̀rọ̀ nípa ìṣojú kan fún ọkọ taya. Nǹkan tó yẹ ni wípé kẹ́yàn kan máa ṣe àbálòpọ̀ rárá kó tó márèdì. Nígbà náà ìṣojú kan yóò wà láàárín gbogbo ọkọ àti aya. Àmọ́ mo rò wípé ogun ti AIDS gbọ́dọ̀ bẹ̀rẹ̀ pẹ̀lú nǹkan òótọ́ gẹ́gẹ́ bí àlè yíyàn àwọn ọkùnrin tí wọ́n ti ní àwọn ìyàwó nílé.
Dáadáa, àmọ́ kí la ṣe?
Mọ́ńdé ọmọ Áfíríkà, wọ́n máa kọ́ ìṣojú kan ṣíṣe fún ọkọ wọn. Ká jẹ́ káwọn ọmọkùnrin wa lè fi ní ẹ̀kọ́ tó níyì tó dára gidi. Kí wọ́n lè fi mọ̀ wípé ọkùnrin tó tọkùnrin gbọ́dọ̀ ṣojú kan fún ìyàwó rẹ̀ nígbà gbogbo tó wúlò. Dáadáa, irúfẹ́ ìṣesí yìí lè pẹ́ kó tó ṣẹlẹ̀. Nísìnyí ni HIV sì ṣàbùrú fún wa gidi. Àwa obìnrin a gbọ́dọ̀ wá ọ̀nà láti dáàbò bo ara wa. A gbọ́dọ̀ ṣe nǹkan, ẹ̀yin ọ̀rẹ́ mi. A gbọ́dọ̀ ṣagbára láti fi dára wa lójú wípé àwọn ọkọ wa wọn yìí kó AIDS wálé. A gbọ́dọ̀ dáàbò bo ara wa pẹ̀lú àwọn ọmọ tábì.
Kí ló wù yín ká ṣe gidi gan-an?
Madam ìyàwó ọ̀gá ìlú, nǹkan tá a lè ṣe nìyí.
Báwo?
Ìwọ ńkọ́?
Dáadáa ni.
Ní kí ni aláwòsàn sọ gidi fún ẹ nípa ìyá rẹ̀?
Gẹ́gẹ́ bó ti ṣe mọ̀, ìyá mi lágbára gidi. Aláwòsàn fẹ́ kó tún gbélé ìwòsàn fúnjọ́ 2 kan sí. Yóò balẹ̀ sẹ́ ẹ̀, má fòyà. Gbà. Mo ní ẹ̀bùn kan fún ẹ.
Ẹ̀hẹ́n.
Má ti ṣí nísìnyí, inú ọkọ̀ òfurufú ni kò ṣí.
Kí ni nǹkan náà?
Òfurufú mo sọ. Ǹjẹ́ o kàwé tí ń bẹ ní péjì kẹta?
Ní nǹkan.
Hey, Gọ̀bì Àjàlá ni o.
Àwọn ìwé tí ẹ béèrè lọ́dọ̀ mi wọ́n ní, Mr. President. Ṣé ẹ tún fẹ́ nǹkan míì ni?
O ṣeun. Fóònù mi.
Kí ni mo tún lè bá yín ṣe fikún nísìn, Mr.
Ó ṣe, ó ti dábẹ́ fún alẹ́ yìí.
President?
Alo. Ah, báwo ni olólùfẹ́ mi? Kò sí wàhálà. Kí ló ṣe lónìí? Ah, ọkàn mi balẹ̀. Ǹjẹ́ o mọ̀ wípé nípa ẹ̀bùn tó fún mi? Ẹ̀hẹ̀n. Mo gbé fún kékeré ọmọọṣẹ́ mi tí kò níyàwó. Agbọ̀rọ̀sọ wa. Ẹ̀hẹ́n. Ó sì mọ̀ dáadáa wípé fún èmi lẹ́yìn ìyàwó mi kò sí ẹnìkan mọ́. O lè lọ sùn jẹ́. Ẹ̀ẹ́n.